Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ kálẹ́ o, ẹ mà káàárọ̀. Etí tẹ́ ẹ mà fi ń gbọ́ wa ò ní dì bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá o. Ikú kò ní wá gbèsè láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, ó ti di yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yànyàn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di gbàgbós, ó ti di woro sí woro. Now, àwọn ará Ìròmí ti bínú o. Hey, àwọn ará ìlú Ìròmí ó ti bínú. Ṣe mọ̀ pé olórin kan, Ìròmí tó ń jó, ó ń jó lórí omi. Ṣe dá àwọn ará Ìròmí tó ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí? Eléyìí tí wọ́n kúrò lórí omi o, ó ti ń jó ní orí ìjọba. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́lọ́wọ́ wọ́n ti padà gbé wàhálà wọn dé o. Wàhálà ti ṣẹlẹ̀. Trouble looms as northern elders. Hey, àwọn Fúlàní wọ́n ti fún Akpabio. Àwọn Fúlàní ti fún Akpabio àti federal government. Bẹ́ẹ̀ ni wọ́n ti fún wọn ní 14 days, wọ́n ti fún wọn ní ọjọ́ láti recover body àwọn èèyàn tí wọ́n dáná sun. Ṣùgbọ́n ní tí èèyàn bá jóná, èèyàn máa jóná tẹ̀yìn tẹ̀yìn ni. Ṣé wọ́n ti fẹ́ lọ máa wá orí lọ́tọ̀ èyí lọ́tọ̀? Ẹ wo àwọn ará mi yóò ní pa mí. The Northern Elders Forum, wọ́n ti ṣe 14 days ultimate, 14 days ní o, ultimatum fún gómìnà of Edo State. Ẹ má bínú, ẹ̀rín ló ń pa mí. So ìjà wọ́n tún fún gómìnà ní 14 days, wọ́n tún fún ìjọba àpapọ̀, ìyẹn Senator Monday Okpebholo, àti àwọn state ní 14 days láti recover 16 travellers tí wọ́n pa ní Uromi. Béèrè tèmi ni pé kíni yóò pé o? 14 days lẹ́ni kó fi recover èèyàn 16. Ẹ ṣe ní 16 days kó fi recover èèyàn 16? Wọ́n á mọ̀ pé ọjọ́ kan fẹ́yọ̀ kọ́. Àwọn Fúlàní yóò ní payọ̀. Bẹ́ẹ̀ ni o. This was one of the demands made by NEF. Wọ́n ní lára nǹkan tí Professor Jiga Jidere, bẹ́ẹ̀ ni èyí tó sọ, ó ní sẹ́rí ó dùn wá ó express pain àti ìbínú èyí tó ṣẹlẹ̀ over the attack and gruesome killing of the 16 travellers. Ó ní ó dùn wá. Ṣé wàá rí lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn Northern Elders Forum, ìyẹn NEF, wọ́n ti gba ìròyìn yẹn, ó ti bà wọ́n lọ́kàn jẹ́, kódà ó ti ń bí wọn nú wípé àwọn tó kú sójú ogun yìí, àwọn innocent northerners ní hunters ní o, who were returning home to celebrate. Wọ́n ní àwọn Fúlàní tó pa yìí, táwọn Ẹdó pa yìí, táwọn Ẹdó dáná sun yìí, wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kọ́ ni wọ́n, wọ́n láláìṣẹ̀ ni wọ́n. Kò ń ṣẹ̀bi àwọn náà, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì ni, ọ̀rọ̀ Bíbélì tó sọ̀fọ̀. Ó ní ibi tí ẹlẹ́ṣẹ̀ ṣòǹbá ti ń jẹ̀yà, olódodo ṣó máa nípinnu ẹ̀. Olódodo tiwọn náà ti wá nípinnu ẹ̀ báyìí o. Wọ́n ní àwọn tí wọ́n pa yìí, wọ́n ní wọn ò kí ń ṣe kinní rárá. Àwọn eléyìí ń wá ń bọ̀ lé wọn láti wá celebrate ọdún, ìyẹn Ramadana, wọ́n láti wá celebrate Eid Kabir, ìyẹn Salah festival yìí pẹ̀lú àwọn ẹbí wọn ní Uromi, Edo State. Hey, hey, ó ti wá lẹ́tíkẹ́ báyìí o. Now wọ́n ti wá kí i ṣe ìkìlọ̀kìlọ̀, kódà ìkìlọ̀kìlọ̀ lásán kọ́ o, wọ́n tún fún gómìnà ọbẹ̀ ní 14 days àti ìjọba àpapọ̀ ní 14 good days láti recover body wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn northern máa gbé ìgbésẹ̀ tó lágbára, ìgbésẹ̀ tó jẹ́ pé ẹsẹ̀ bàbá Tinubu gan ó máa gbọ̀n. Olórin náà ti sọ pé kẹsẹ̀ rẹ̀ máa gbọ̀n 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 bí ẹni tí ò ní máa lè rí à, ṣùgbọ́n ẹsẹ̀ gómìnà Edo State sìn, kẹsẹ̀ rẹ̀ máa gbọ̀n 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 bí ẹni tó ti tọ́ wàhálà Fúlàní. Ó ti tọ́ wàhálà Fúlàní o. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn tí Fúlàní kọ́kọ́ pa yẹn, ẹ jọ, ṣé gómìnà náà ò ní ẹ̀tọ́ àti sọ pé àwọn náà fún àwọn náà ní 10 days láti fi wá òkú àwọn tó kọ́kọ́ pa? Ẹ wo gbogbo ọmọ Yorùbá, èmi ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ará bíi wọ́n máa gbè lẹ́yìn wọn ni, wọn ò ní fẹ́ gbè lẹ́yìn ará ìlú. Ìgbà tó yẹ pé ibi tó ti ń jẹ nìyẹn. Ẹ̀yin náà ẹ gbọ́ jìnnìjìnnì tí wàá bá bàbá Tinubu. No wonder tí bàbá Tinubu ṣe pariwo pé ẹ.
Ẹ gbọ́dọ̀ ṣe thorough investigation. Ara thorough investigation nìyẹn. Ẹja kàtẹ́jíṣẹ́ àwọn èèyàn jẹ́rẹ̀ èèyàn mi, ẹja gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ọ̀kan ní 16 person died, northern leaders are calling governor. Wọ́n léèyàn 16 lásán ló kú o, táwọn northern sì ti ń pariwo, tí wọ́n ti ń pe gómìnà, tí wọ́n ti ń pe ààrẹ, ẹ jọ, ẹ free àwọn vigilante yẹn, èyí táwọn ìjọba wa tún ti fẹ́ máa kó. Bẹ́ẹ̀ ni náà, bẹ́ẹ̀ nìkan jọ pé, ah, bushmeat no dey north o. Kí làwọn ọlọ́dẹ wà lọ tí kì í bá ṣe Nàìjíríà my country? Àbí wọ́n ní àwọn Fúlàní tó pa yẹn, wọ́n ní wọ́n bọ̀ láti kíní ọ̀rẹ́ north lọ sí Uromi ni wọ́n fi rí wọn pọ́n fẹ́ lọ ṣe ọdún. Ìbéèrè bíbí ṣe ẹgbẹ́ ìbéèrè tẹ́lẹ̀ béèrè, ṣé ẹran wà ní north? Ẹran ọ̀gbẹ́ wà ní? Ah, una no go kill me. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé bàbá ńlá irọ́ leléyìí o. Ó ní àwọn bókobòko leléyìí o, àwọn bókobòko èyí tí wọ́n ń lọ sí ìlú Ẹdó láti lọ carry out iṣẹ́ láabi wọn. Yes, ó sọ̀rọ̀ tó make sense. Ó ní as usual bí wọ́n ṣe ń ṣe láti lọ ṣiṣẹ́ láabi wọn, tí ó kàn jẹ́ pé Ọlọ́run padà tú àṣírí wọn ni. Ẹ wá wò ó, imagine irọ́ kàbìtì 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 tí wọ́n wá múlé wọn lórí. Tó bá jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, àwọn 16 tó ń gbé lọ yìí, wọ́n succeed nínú iṣẹ́ láabi tó fẹ́ lọ ṣe ní Ẹdó, ẹ jọ, ṣé gómìnà máa dá sí i? Àbí ìbéèrè kan tí ilé ìtúbí mi ni ó shock mi o. Ó ní ǹjẹ́ ẹ ti gbọ́ pé àwọn southern, ìyẹn àwa ilẹ̀ adúláwọ̀ Yorùbá, ìjọ ò láti gbé ìbọn kẹ́yìn tá a ti gbẹ múra bí ọdẹ, tá a gba Sokoto lọ pé a fẹ́ lọ ṣọdẹ ní Sokoto? Tí ìbá ṣe bẹ̀rẹ̀ irọ́, àwọn Fúlàní wá múra, wọn làwọn ṣọdẹ ni àwọn Uromi fi rí wọn pa. Oh, wisdom don't leave you múlẹ̀, DJ YK múlẹ̀, wọ́n mélé ilẹ̀ nà. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kí wọ́n pé àwọn Fúlàní ni wọ́n o, àwọn bókobòko ni wọ́n, ẹ má gbà fún wọn. Bẹ́ẹ̀ nìkan ni àwọn ń disguise ni o, tá làwọn arábí tọ̀ wọ́n ṣe bí àwa gọ̀ ni. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé kí ni tìjọba, kí ni ti gómìnà? Ṣé gómìnà ló pa wọ́n ni? Àbí ṣé gómìnà ló pa wọ́n ni? Òkú táwọn náà kọ́kọ́ pa nǹkan. Ẹ wo, no joy anywhere, ara ń kan Gaza. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó yẹ pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣàtẹ́lẹsẹ̀ mo yóò sì máa bẹ̀rẹ̀ wò. Gbogbo ẹni tó bá láò ní dé, òun máa láò ní dé báyìí. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ó dàbọ̀.